Àwọn ìdílé ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Ìwó Olódò Ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún ìdílé ọba Ògúnmákindé Àǹdẹ̀, ìdílé ọba Adégúnodò àti ìdílé ọba Aláùsá, wọ́n máa ti gbé kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́ ti the first. Wọ́n ti gbé kábíyèsí lọ sí ilé ẹjọ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n pe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà lẹ́jọ́ wípé kí wọ́n gba ipò lọ́wọ́ Olúwo tilẹ̀ Ìwó, ìyẹn pé kán rọ kábíyèsí lóyè. Bẹ́ẹ̀ ni wọ́n fi ẹ̀sùn burúkú kan kábíyèsí wípé gbogbo àwọn ọba tí wọ́n ti jẹ ní ìlú Ìwó tẹ́lẹ̀ síwájú Olúwo ẹni kábíyèsí ti wú sàárè wọn tó sì lọ sìnkú wọn síbòmíì, èyí tí wọ́n ní ó jẹ́ èèwọ̀ ńlá tó tako àṣà ìlú Ìwó Olódò Ọba. Ẹ rántí wípé lọ́dún 2016 ìní Olúwo ti ilẹ̀ Ìwó ìní ó di Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti ayé ìjọba gómìnà tẹ́lẹ̀ lọ́ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Ṣùgbọ́n látọdún 2016 ìní Olúwo ìní ó mà ti di ọ̀tá àwọn kan, pàápàá àwọn oníṣẹ̀ṣe, nítorí pé ní kíni kábíyèsí ìní ló ń jẹ́ kó di mọ̀ pé òun tako ìbọ̀rìṣà àti wípé èèyàn ò gbọ́dọ̀ máa sin òrìṣà rárá, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kóun àti àwọn oníṣẹ̀ṣe kan máa kọlu ara wọn. Kódà Olúwo kéde nígbà kan wípé gbogbo òòṣà àbáláyé tó wà nínú ààfin ilẹ̀ Ìwó tóun bá inú òun ti kó dànù, nítorí pé òun àti òòṣà àwọn ò lè gbọ́dọ̀ jọ máa gbé níbì kan náà, nítorí pé òun ni aláṣẹ lórí òrìṣà, òun ju gbogbo àwọn òrìṣà náà lọ gẹ́gẹ́ bí aṣojú Olódùmarè tí òun jẹ́ lórí ilẹ̀ ayé. Ṣá o, pẹ̀lú báwọn oníṣẹ̀ṣe bá ṣe ń dìde ogun sí kábíyèsí, níṣe ni àwọn ìdílé ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni wọ́n ti dìde ogun sí kábíyèsí, wọ́n sì ti gbé lọ sí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n rọ kábíyèsí lóyè o. Wọ́n tó pe gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà lẹ́jọ́, àti kọmíṣánná ọ̀rọ̀ oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú kọmíṣánná ọ̀rọ̀ ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti alága ìjọba ìbílẹ̀ Ìwó tí ogun wọn lọ́wọ́ sí bí wọ́n ṣe yan Olúwo, ìní wọ́n pè sí kóòtù wípé kí ilé ẹjọ́ pàṣẹ fún gbogbo àwọn kan lọ́rọ̀ Olúwo lóyè. Wọ́n ní oríṣiríṣi ìwà tí kò bá ọba lára mu, tí ò yẹ ọba, ìní Olúwo ń wò. Bẹ́ẹ̀ ni wọ́n tún ní gbogbo àwọn òkú ọba tó ti jẹ ní Ìwó tán ti wàjà sẹ́yìn tí wọ́n máa ń sin sí ibì kan tí wọ́n ń pè ní Ìlẹ̀ta, ìní Olúwo ti wú dànù tó lọ sìnkú wọn síbòmíì. Àwọn ọmọ ọba tí wọ́n pe ẹjọ́ lórúkọ ìdílé ọba Ògúnmákindé Àǹdẹ̀, ìdílé ọba Adégúnodò àti ìdílé ọba Aláùsá, àwọn ní ọmọọba Ọlálékan Lámúyẹ, ọmọọba Adédọjà Ọ̀ṣúnwò àti ọmọọba Aládé Ismaila, ọmọọba Abdulgani Soheed àti ọmọọba Wàsíù Abolúṣọdún, tó sì jẹ́ pé níṣẹ́ ni Olúwo náà ti fèsì o. Kábíyèsí inú ọ̀rọ̀ tí agbẹnusọ ọ̀gbẹ́ni Ibrahim Ali sọ jẹ́ kó di mọ̀ pé àwọn èèyàn náà ń tanra wọn, ó ní wọn lè rí Olúwo yọ.